ALF Yorùbá TV.
Àyànfẹ́, bá a ṣe sọ̀hún gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe rí wípé èdí ti dì wọ́n pa, ẹ̀fún sì ti fún wọn pa. Ẹ jẹ́ wọn padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ó tún gbóná fẹlifẹli lọ́wọ́ báyìí ò ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú báwọn agbébọn tó ti ṣe ìkọlù alágbára míì sí àgbẹ̀ olóko méjì níbi tí wọ́n tún ti ṣe ìkọlù sí fìjìláńtẹ́ nílùú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ àwọn ológun ti tẹ afurasí ọ̀daràn tó ń kó igi ìkọ́lé fáwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram èyí ní ìpínlẹ̀ Yobe. Lórí ọ̀rọ̀ ọlọ́pàá tó ṣekú pa ọ̀dọ́langba kan ní ìta gbangba, n kò tilẹ̀ lè ṣe àlàyé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú yìí, ṣùgbọ́n tí mo lè sọ ni pé kò ju iṣẹ́ ayé lọ o. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Wọ́n ní ẹ̀fún ti fún wọn pa, èdí sì ti dì wọ́n pa báyìí. Àwọn igun ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP náà dáná ogun yára wọn ní inú igbó Sambisa. 40 nínú ikọ̀ méjèèjì ni wọ́n ti fẹ̀mí ara wọn ṣòfò. Lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027 yìí náà ni o, Peter Obi ti ń ti ìletò kan bọ́ sí ibòmíràn báyìí. Ọ̀dọ̀ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ òní Peter Obi tún ṣàbẹ̀wò sí lánàá òde yìí fún ìkúnlọ́wọ́ àti àtìlẹ́yìn nínú ètò ìdìbò ọdún 2027. Ẹ tiẹ̀ jẹ́ ká máa dúpẹ́ pé a sì rí ẹgbẹ́ alátakò kan tó dúró tán tó sì ń ṣe bẹ́ẹ̀ ṣe àtakò fún ẹgbẹ́ òṣèlú APC, torí gbogbo ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti bàjẹ́ pátápátá porongodo báyìí lásìkò tó yẹ ká mójútó ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ààbò orílẹ̀-èdè yìí. Datti Baba Ahmed ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba, àníyé kíyàn sì níyé ìlú yìí lọ́gọ̀ ẹnu lórí ìkànnì ALF Yorùbá TV wípé ẹ ṣeun, ẹ kú àdúró sí gbogbo ìgbà. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ látẹnu Àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táwọn sì sọ lójú egun rẹ̀. Mo ló ń gbóná fẹlifẹli lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú báwọn agbébọn tó ti ṣe ìkọlù sáwọn àgbẹ̀ àti ikọ̀ fìjìláńtẹ́ kan ní ìpínlẹ̀ ọ̀hún ní agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀. Ìta àkọ́kọ́ pẹ̀kẹ́lù ní ti agbègbè Oko Ìrèsé ní Òòrò Àgọ́ tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe ikú pa àgbẹ̀ méjì nínú oko wọn lásìkò tí wọ́n kó èrè oko lọ́wọ́ lọ́sàn-án gangan lánàá, ọjọ́ 28 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti jí àwọn méjì tó jẹ́ abilékọ tó jọ ń ṣiṣẹ́ nínú oko ọ̀hún tó jẹ́ obìnrin tí wọ́n ti jí wọn gbé wọ inú igbó lọ. Bákan náà tún gbìyànjú láti ṣekú pa arákùnrin kan tí wọ́n kò fi ìdánimọ̀ rẹ̀ hàn sí ìta lásìkò tá a fi ń kórè ìjọ, ṣùgbọ́n tán ní bá ṣe ń yìnbọn bẹ́ẹ̀ ni ìbọn wọn ti díjò torí pé ọta àbọn wọn kò wọlé sí arákùnrin ọ̀hún lára. Náà bá tún fọ́ òkúta àti igi ńlá wọn fọmọ arákùnrin ọ̀hún lórí nínú ètò sì jà fitafita tó fi sàsálà fún ẹ̀mí rẹ̀. Lásìkò yìí, ó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Bẹ́ẹ̀ lọ́mọ tí wọ́n ṣe wá rí ní agbègbè tá pè ní Bàbá Ńlá níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara ọ̀hún, níbi tí wọ́n ti ní ẹ̀ṣọ́ asọ́gbò kan tó pe orúkọ rẹ̀ ní Sayidi àti arákùnrin tó pe orúkọ tiẹ̀ ní Rasheed Òkè Àpáta ni wọ́n ń ṣe ìrìn àjò ní ọ̀sán gangan lánàá òde yìí náà, níbi tí wọ́n ti ní àwọn agbébọn ọ̀hún wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn kíkankíkan, ṣùgbọ́n tán ní ẹ̀ṣọ́ asọ́gbò ọ̀hún Saheed kò dúró fún wọn nínú tí wọ́n sì padà sá ní àdá ní apá lásìkò tí ó ń wa ọ̀kadà lọ. Wọ́n ní arákùnrin tó pe orúkọ tiẹ̀ ní Rasheed ó gbìyànjú láti sá àsálà fẹ́mi rẹ̀ pẹ̀lú bó ṣe fò bọ́lẹ̀ lórí ọ̀kadà, ṣùgbọ́n gbogbo akitiyan rẹ̀ orí pàbó báyìí ló já sí, torí pé àwọn agbébọn ọ̀hún wọ́n ti padà jí òun náà gbé wọ inú igbó lọ. Ìṣẹ̀lẹ̀ méjèèjì wáyé lọ́jọ́ kan ṣoṣo ní ìjọba ìbílẹ̀ kan ṣoṣo tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Ọwọ́ àwọn ológun tún ti tẹ afurasí ọ̀daràn tó ń kó igi ìkọ́lé fáwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Yobe o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ àjọ Civilian Joint Task Force ní agbègbè tó pè ní Burkati Checkpoint níjọba ìbílẹ̀ Yunusari ìyún ní ìpínlẹ̀ Yobe lọ́jọ́ 26 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ ó kọjá 20 ìṣẹ́jú, níbi tá ti ní arákùnrin tán ní ó wá láti abúlé tó pè ní Platari ní ìjọba ìbílẹ̀ Mobar ìpínlẹ̀ Borno. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dá dúró lásìkò tó ń kó àwọn igi ìkọ́lé àtàwọn Èròjà míì níbi tá a ti ṣe ní àlẹ́ wípé igi ìkọ́lé tó jẹ́ 800 pieces of 2x2 àti 169 pieces of tarpaulin ó ní ó ṣe bẹ́ẹ̀ kó, tó sì ní òun kó lọ sí abúlé tó pè ní Kahula ní Niger Republic, níbi tó ṣe pé ibùgbé àwọn ikọ̀ Boko Haram ni láti fi ṣe ìkọ́lé ní láti fi kọ́ ilé wọn ní inú igbó ọ̀hún. Wàyí o, òun àti àwọn tí wọ́n bá lákàtà rẹ̀, wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé kọ́mọ̀gùn ilẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ ọlọ́pàá tó ṣekú pa ọ̀dọ́langba kan ní ìta gbangba, n kò tilẹ̀ lè ṣàlàyé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú yìí, ṣùgbọ́n ohun tí mo lè sọ kò ju pé iṣẹ́ ayé ò ní ọ̀rọ̀ náà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. A ti rí fọ́nrán ọ̀hún tó ti ń jà rìnrìn káàkiri orí ayélujára, táwọn ọmọlédè Nàìjíríà sì ti ń pè fún ìdájọ́ òdodo lórí ọ̀dọ́kùnrin tí ọlọ́pàá kan tó pe orúkọ rẹ̀ ní Usman Nuhu ní Ẹfúrúmù tó ṣe ikú pa lásìkò tí a so ọ̀dọ́kùnrin ọ̀hún lọ́wọ́ lẹ́sẹ̀, tó sì ṣe àlàyé wípé òun lè jẹ́wọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, kó sì mú wọn lọ síbi tí òun ti gba ìbọn àbí tí wọ́n bá lọ́wọ́ òun yìí. Nínú àlàyé tí Arinze Gwamnishu èyí tó ṣe, ó sọ bímọ wípé arákùnrin tó jẹ́ ọ̀dọ́langba tó ṣekú pa òun, ó ní ó lọ gba ẹrù kan ní gáràjì èyí tí kò mọ tó ń bẹ nínú ẹrù náà. Nílẹ̀ tó sì ní àwọn ọlọ́pàá ọ̀hún ó ní wọ́n mú un, tó sì ń ṣàlàyé wípé òun lè ṣàlàyé ẹni tó ní kóun wá gbẹ ẹrù, kóun mú wọn lọ sọ́dọ̀ ẹni náà ní sápẹ́lẹ́. Ṣùgbọ́n tá ní àwọn ọlọ́pàá ọ̀hún wọ́n fi àáké kọ́rí. Nínú ìtọ́sí ní Usman Nuhu olóyin ìbọn pa ọ̀dọ́kùnrin ọ̀hún ní ìta gbangba láì bẹ èṣù bẹ̀gbà, láì tilẹ̀ ṣe ìwádìí kankan. Àmọ́ lóòrọ̀ kùtù òní, ó ní wọ́n gbé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, wá sójú móhùnmáwòrán Channel Television lórí ọ̀rọ̀ ọ̀hún, níbi tó ti ń ṣe àlàyé wípé kódà òun ò tí ì rí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi bẹ́ẹ̀ rí láti bí ọdún 6 tó ń ti wà lórí ipò alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta. Ó ló sì kọjá tí òye òun lè gbé, ṣùgbọ́n tóun rí bẹ́ẹ̀ ni wípé lóòótọ́ àti lódodo, iléeṣẹ́ ọlọ́pàá ò gbàgbọ́ nínú iṣẹ́ ayé àbí nǹkan òkùnkùn tó lágbára. Ó ní ṣùgbọ́n lásìkò yìí, ní tóun lè sọ ni wípé àṣàsí àbí èdì ó ń bá arákùnrin ọ̀hún ló ń bá a fínra, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin náà àtàwọn tó kù, tó sì náà ti gbé wọn lọ sí Àbújá láti lọ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún. Ọlọ́wọ́dàn wà ẹ̀fọn afọ́nra rẹ̀.
Officer. But let's hear from your end what you know and what we need to know. And in addition to that, please also speak to the appearance of those policemen, whether that is the modus operandi and what unit is allowed to dress like that.
All right, I will start with the issue at hand, which is a very sad issue. Since my 6 years of public relations, this is my most difficult moment because having an incident that cannot be explained is very difficult. There is no explanation for this. That policeman, I just don't get what I would say was wrong with him. Police cannot attribute problem to spirituality, but that may not be far from it because that's the only explanation that one can give to what he did.
Ẹ káàbọ̀ padà, ẹ já mọ́ sún sọ́wọ́ iwájú báyìí. Ẹfun ti fún wọn o, èdè sì ti dì wọ́n. Àwọn igun ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP náà dáná ogun yára wọn nínú igbó Sambisa. 40 nínú àwọn ènìyàn ọ̀hún náà ti jọ ṣekú pa ara wọn ní ìpakúpa. Lọ́jọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí, ó ní ìròyìn náà jáde ní nǹkan dédé aago 3 ọ̀sán ó kù ìṣẹ́jú 14 kólù ó ní wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí àlàyé Zagazola Makama, èyí tó jẹ́ ẹni tí ó ń rí sí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí àti ìwà ìpàlẹ̀ ní Lake Chad àti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó fi sójú òpó ayélujára X rẹ̀, níbi tó ṣe ní àlàyé wípé ọ̀dọ́kùnrin ibi tó ṣe ní àlàyé pé ọ̀kan lára àwọn agbésùmọ̀mí tó pe orúkọ rẹ̀ ní Manya olóní ìtàkùrọ̀sọ pẹ̀lú ara wọn ní ìpínlẹ̀ Borno, níbi tó sọ mímọ̀ wípé ní ìjọba ìbílẹ̀ Bàmá ló ti ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú ẹlòmíì tó jẹ́ igun míì nínú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Ibẹ̀ ló sọ mímọ̀ wípé igun ikọ̀ Boko Haram àti ti ISWAP wọ́n ní ìdojúkọ ìjà láàrin ara wọn lágbègbè tó pè ní Gazwa ní ìpínlẹ̀ Borno, nínú ní ààlà láàrin inú igbó Sambisa ọ̀hún, níbi tó ti ní 40 nínú igun méjèèjì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbẹkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí, nígbà tó sì ní Tó jẹ́ ti ikọ̀ Boko Haram òní wọ́n, igun tó jẹ́ ikọ̀ ti ISWAP òní wọ́n gba ogunlọ́gọ̀ ọ̀kadà àti kẹ̀kẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tó jẹ́ ti igun ikọ̀ Boko Haram èyí tí wọ́n jọ ṣe ikú para wọn. Ènìkọ́ ànẹ́kọ́ wọn làwọn méjèèjì náà ti jọ máa ń dojú ìjà kọ ara wọn, ìyún igun ikọ̀ ISWAP àti Boko Haram. Àdúrà táwọn ni pé kẹ́dùmarè kó túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ láti máa dojú ìjà kọ ara wọn sí i kí wọ́n lè dínkù ní orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027 yìí náà ni Peter Obi ti ń ti ìletò kan bọ́ sí ibòmíràn báyìí. Ọ̀dọ̀ Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ òní Peter Obi tún mórílé láti ṣe àbẹ̀wò sí i lórí ìkúnlọ́wọ́ àti àtìlẹ́yìn nínú ètò ìdìbò ọdún 2027. Peter Obi tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, tó sì tún léwájú nínú ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí, ó ní ó mà ti ń ti ìletò kan bọ́ sí ibòmíì pẹ̀lú bó ṣe ń ṣe àbẹ̀wò sáwọn olóṣèlú akẹgbẹ́ rẹ̀ láti béèrè fún ìkúnlọ́wọ́ wọn nínú ètò ìdìbò ọdún 2027 láti lè jáwé olúborí sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lánàá, ọjọ́ 28 oṣù kẹrin ọdún tá a wà yìí, ó ní Peter Obi ló tún tẹ ọkọ̀ rẹ̀ létí lọ sí ilé ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, láti béèrè fún ìkúnlọ́wọ́ rẹ̀, níbi tó ti ṣe náà lẹ̀ wípé ó ṣe dandan kó òun ṣe àbẹ̀wò sáwọn ènìyàn yìí torí pé àwọn náà ò ní wọ́n ṣe àtìlẹ́yìn fún òun nínú ètò ìdìbò lọ́dún 2027. Ọlọ́wọ́dàn wà ẹ̀fún afárá tiẹ̀ náà.
So these are all the people that have operated, ruled from this place. From the last Governor General, Sir John Rankin. Eh?
Sorry, sorry.
So, all the way to the military and then up to Ajimobi. And what I always say is, if you take the civilians in there, Action Group, and then you have UPN, you have NPN, you have AD, you have PDP, PDP, AC, ACN, and then APC before me. So, I mean, players will come and go. Parties will come and go. But our state will remain.
Ẹ tún káàbọ̀ padà, ká máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Lórí òṣèlú náà ni mo sì wà o. Ẹ jẹ́ ká dúpẹ́ pé a sì rí ẹgbẹ́ alátakò tó dúró tán pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC, tó ní gbogbo àwọn ẹgbẹ́ ọ̀hún ó ní wọ́n ti bàjẹ́ tán sì ti tú wọn ká lọ́yọ̀ kọ̀ọ̀kan èjèèjì lásìkò tó yẹ ká mójútó ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ààbò wa. Datti Baba Ahmed ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ igbákejì fún Peter Obi lásìkò tó ń díje dupò ààrẹ lọ́dún 2023 láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party, Datti Baba Ahmed, náà ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television. Níbẹ̀ ló ti ṣe ní àlàyé wípé lásìkò yìí, lójúmọ́ tó mọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ká sì tún máa dúpẹ́ wípé a rí ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ alátakò tó dúró tán pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC, torí pé gbogbo ẹgbẹ́ òṣèlú òun ni wọ́n ti bàjẹ́ tán pátápátá porongodo báyìí, nínú ètò sì kù díẹ̀ káàtó, torí pé tó yẹ ká mójútó lágbọ̀n ètò ààbò àti ètò ọrọ̀ ajé, wọ́n ti fi sílẹ̀, wọn ò sì náání rẹ̀. Ọ̀rọ̀ òṣèlú òun ni wọ́n bá káàkiri. Wọ́n tilẹ̀ bí Datti Baba Ahmed léèrè lórí ẹ̀rí májẹ̀mísó nípa pé ẹgbẹ́ òṣèlú APC ló ń da ẹgbẹ́ òṣèlú tó kù rú, nínú ètò ti ṣe àlàyé kíkún sí i. Ọlọ́ọ̀dán ó fún wa ní fọ́nà rẹ̀ tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nígbà tẹ́mi bá ṣẹnu mi ní dédé síbi fún ti àsìkò yìí. Kí n tó lọ bí ìṣe mi, mo kí ó ní wípé ẹ ṣé ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú látòrí ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ ALF Yorùbá TV lórí àwa tá jẹ́ ọmọ kéékèèké níléeṣẹ́ ALF Yorùbá TV. Gbogbo wa la kí n wípé ẹ kú àdúrótì gbogbo gbà. Èdùmàrè yóò máa jó ní dúró ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́wọ́dàn wa ẹ fún afọ́nrán rẹ̀ kémi fi máa sọ wípé ó dàbọ̀ fún ti àkókò yìí.
We should be lucky today to say that there's even one political party that is still standing. They have succeeded in destroying other political parties. I don't call them opposition, really, at the expense of what they should have done, providing security, improving our economy, and at the expense of stopping the stealing, which they didn't do.
I mean, those who will say, what evidence do you have to that fact? That, I mean, there are inference to that those who believe that the APC is behind The problems and the troubles in other political parties, but APC will say, "Give us the evidence." Except that you have other information that we are not privy to. It's become a general narrative in the land.
For your benefit, as the one interviewing me now, for the benefit of other interviewers who keep asking, "Where is the evidence? Where is the evidence?" When you hold shows like this, let me just say that you collectively are the Seuns and the Chelseas and the Laolus and the Ladis.
ALF Yorùbá TV.